Lójú ó pera rẹ̀ ní innahu huwa dahaka.
وأبكى.
Ọlọ́run lémi lọ bẹ ẹkún, èmi lọ bẹ ẹ̀rín. Àwọn tí mo bá ń palẹ́kún lọ́wọ́ kí wọ́n ó sún dáadáa kọ́rùn ọwọ́ wọn. Fàlẹ́yẹ́dà kú kalilan bọ́ bá wá pa ọ́ lẹ́rìn, ó ní rìn máa ń wọ̀n o. Rìn máa ń wọ̀n o. Orí bọ́ ọba rìn pọ̀, ẹkún ni ó tún gbẹ̀yìn.
وليبكوا كثيرا.
Ó wá ní jasa'an
بما كانوا يكسبون.
Ọba tó ní òun ń ṣọ́ wa lọ́wọ́, òun ń ṣọ́ wa lẹ́sẹ̀, ó sì wá ń ṣọ́ wa náà. Ń dá fi mọ̀ pé ń ṣọ́ wa náà ni pé wòye ìsìn àwa ń bí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a sì kúrò, gbogbo wa la tọrọ níwájú Ọlọ́run pé Ọlọ́run yí àṣẹ mi. Sáà tirẹ̀ mí àbá àti ìṣẹ̀ mí báyìí.
Alhamdulillah.
Ẹ̀ á tún wá bẹ́ lónìí náà kó tó jẹ́ àtúnṣe mi.
Àmín.
Ẹ̀ bá sì máa bẹ̀rù tọrọ gbọ́ dákun, ó sì gbọ́ jọ̀ọ́.
Allah.
Ẹ̀mí tí tó ń bọ̀, Ọlọ́run jẹ́ ó sojú ẹ̀mí wa.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A kí ẹni tọ́lọ̀ ń kó ìlú ilé lọ́wọ́, bàbá wa Dhikirullah, tí wọ́n ń jẹ́ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Abẹ́ Ọlọ́run fún bàbá bí wọ́n lè wáyé dé lónìí, Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Wọ́n á jẹ́ kí wọ́n nájà wọn kalẹ̀.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọdọọdún bá a ṣe máa ń rí olórí àgbà náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ Ọlọ́run, màmá wa, ẹ̀mí yóò gùn o.
Àmín.
Ẹ̀ nájà yẹn kalẹ̀ o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní bàbá ọ̀pẹ lórí o.
Àmín.
Bàtà ọ̀pẹ lẹ́sẹ̀ bàbá o.
Àmín.
Àṣẹ ọ̀pẹ lẹ́nu o.
Àmín.
Ìrùkẹ̀rẹ́ ó dókínní o.
Àmín.
Inú ìlú yìí ò ní dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà, mo padà sọ́dọ̀ the chief imam of Ìjẹ̀bú-Land. Ọlọ́run mọ́sà bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Ọlọ́run mọ́sà bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Ètò Ìsìláàmù làwọn wà fún. Abẹ́ Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní gbogbo ààyè tó bá ti jẹ́ ọ̀rọ̀ Islam, àtúnkí ìmáàmù wa ní Ansarudeen.
Ọmọ méjì.
Abẹ́ Ọlọ́run, ọmọ méjì. Ó ní èkejì òun jáde láyé.
Allahu Akbar.
Ọlọ́run mọ́sà bá wa kẹ́.
Àmín.
Ọlọ́run mọ́sà bá wa gẹ̀.
Àmín.
Ẹrú tá a mú lọ kẹ́yìn kọ́lọ́run ó ṣe.
Àmín.
Ẹ bá mi ṣe kúlí huwa Allahu atahiyatu lillah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. آمين.
A kí bàbá wa imam pé wọ́n káàbọ̀, àti ṣàdúrà wọn náà fún wọn ó tó dé. Ọlọ́run mọ́sà jẹ́ mi wógùn fún wa.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà, a kí ìmáàmù wa Kẹ́hìndé.
Ara wọn máa jókòó bí n bá gbé kọ́ gbé sí àti ọwọ́ wa.
Ìmáàmù wa Kẹ́hìndé.
Atọrọ fóun náà, Ọlọ́run, ọmọdé ni ọlọ́pọ̀dà alágbà.
Àmín.
Ọlọ́run á jẹ́ Kẹ́mi rè ogún.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa tọrọ fún the chairman general fún Ansarudeen ní Akilẹ̀ Ìjẹ̀bú ń bí. Abẹ́ Ọlọ́run, dáadáa yín ò ní bàjẹ́ o.
Àmín.
Dáadáa yín ò ní bàjẹ́ o.
Àmín.
Kò ní sú yín ṣe o.
Àmín.
Kò ní sú yín ṣe o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ṣe ń tó náà ní kẹ́ ẹ máa tó.
Èyí tó bá jẹ mọ́tà àwọn àfa ẹ̀ taari ẹ̀ sí wọn. Èyí tó bá jẹ mẹ́tò ti yín, ẹ̀yin náà ẹ̀ ṣe é.
Ẹ̀yin ẹjú ẹ̀.
Akúkú ńbẹ́ńbẹ́ ni ẹ̀ ń pè wá sí i.
Bẹ́ẹ̀ni.
Bá a bá sí ẹnìkan kan ò lè pè á mọ́.
Allah.
Ọlọ́run ó jẹ́ àṣepẹ́.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo wá kí gbogbo àwọn bàbá tí wọ́n wà níbí. Bàbá wa tí wọ́n wà lápò ọ̀tún mi ń bí. Gbogbo àwọn bàbá tí wọ́n wà ní kankan sí mi ń bí, dáadáa yóò ní bàjẹ́.
Àmín.
Bàbá wa kan ní ẹni wọn ò fún wọn níwèé, wọ́n sì wá.
Wọ́n pera wọn.
Oníkálukú ní ọ̀fọwọ́ ara ẹ̀ tọrọ ara ẹ̀ sí.
Wallahi.
Bọ́lọ̀ ń bá àlè máa pín lálẹ́ ọjọ́ òní, a máa pín tèmi náà fún mi. Ọlọ́run yóò wọlé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ló gbé Ìsìláàmù sínú àlámàrí yín, ẹ̀yin náà ó sì yẹ fún dáadáa yín ò ní bàjẹ́.
Àmín.
Dáadáa yín ò ní bàjẹ́.
Àmín.
Àdúrà mi ni pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, Ọlọ́run yóò wu àwọn ọmọ yín bẹ́ẹ̀.
Àmín.
Káwọn náà ò lè ṣerú ẹ̀.
Àmín.
Ọ̀là ṣáájú ẹ̀dá. Lẹ́yìn náà, mo wá kí bàbá wa, the chairman of this occasion. Ìmọ̀ ńlá mi ni mo tún rí lé nìyẹn. Káfíyàn jálága sí orí ìjókòó yìí, kára rẹ̀ ó sì yá gágágá. Tó sì járọ yá bẹ́ẹ̀ ni pé ọ̀nbẹ̀ ńbẹ̀ ni.
Wàláhì, ó wà ńlẹ̀ ni.
Àbí ò sí ńlẹ̀?
Ó wà ńlẹ̀.
Ọ̀nbẹ̀ ńlẹ̀, wọn ò sì rọ́nà míì tí wọ́n na sí jojú ọ̀nà
Ojú ọ̀nà tọ́lọ́ lọ. Allahu Akbar.
Dáadáa yóò ní bàjẹ́ o.
Àmín.
Dáadáa yóò ní bàjẹ́ o.
Àmín.
Àti lálága tá a pè síbi tó kójú jọ tá a fi parí gbogbo ètò. Tó tún fún wa lówó tá a tún wá ń yẹ owó ọ̀hún wò pé ó láwọn aṣọ fálága ẹ wá díẹ̀ sí kinní.
Àbí. Ọba kágídí borí. Ó ní tí ń fún yín náà nù.
Ó ní tí wọ́n fún yín náà nù. Tí yín ò rí bẹ́ẹ̀, ẹ lu ẹ̀mí gígùn.
Àmín.
Ẹ lu àlàáfíà ara.
Àmín.
Ẹ lu ẹ̀mí gígùn.
Àmín.
Ẹ lu àlàáfíà ara.
Àmín.
Ẹ lu ẹ̀mí gígùn.
Àmín.
Ẹ lu àlàáfíà ara.
Àmín.
Ẹ wà nájà yẹn kalẹ̀.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún ẹbí Aláàjì wa bíbí Rájí abẹ́, Ọlọ́run ọba wọlé aṣáájú ẹ̀rẹ́, Ọlọ́run kó san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó san yín lẹ́san rẹ̀ o.
Àmín.
Ẹ̀yin fúnra ara yín má jẹ́ ẹ̀dá ẹrù yín lẹ̀fẹ́ ní ẹlẹ́ni.
Àmín.
Ọlá aṣáájú ẹ̀dá Muhammad. La hawla wala
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Tọ́ gbogbo ẹ̀yin ìyá wa, mo tọrọ fún yín, ẹ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta kí n tó ṣàdúrà tí mo ṣe fún yín. Ń ọ̀gbọ́n o. Àdúrà náà ni pé ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Wọ́n máa ń sọ fún yín pé obìnrin tó bá dúró de òun ó jèrè ọkọ, kí ló fẹ́ jẹ nílẹ̀ lára rẹ̀? Ọmọ tó tara rẹ̀ jáde sọ́dọ̀ rẹ̀ náà yóò tó lérè.
Èrè ni. Èrè ni.
Èrè wo ló fẹ́ jẹ? Ẹni ó jẹ́ pé bọ́ bá rí ibi ilẹ̀ tó gbé fẹ́ ń bì kan.
Tutù.
Yóò tún ti kọ rí bẹ́ẹ̀ ni yóò gbèsè ti gbé akó Ìjẹ̀bú Òde.
Wàláì. Wọ́n gbígbá kó ń bẹ̀, wọ́n gbígbá lọ bùnmí nù.
Ló gbé alọ yọ ọmọ wa rí jẹ tó bá wù ú bẹ́ẹ̀.
Ẹ àbọ̀n bàbá.
Ẹ o ti rẹ́ nìkan tí ó jókòó tí nù. Ọlọ́run wọlá nẹ́gbà.
Yóò kúrò ní kúkú má dá.
Ọlọ́run wọlá sáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin ìyá wa, wàhálà yín ò ní já sásán o.
Àmín.
Ọ̀làlá hàwùlà.
Wala quwwata
illa billahi al-aliyyil azim.
Tọ́ mo tọrọ fún ọ̀rẹ́ mi Haji Yusuf.
Náà.
Dáadáa yóò lẹ́ bàjẹ́.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ láṣeyọrí, ẹ ti kọ́kọ́ ti láṣeyọrí kaná gbé tí ẹ bá tún dáwọ́lé yóò tún máa láṣeyọrí.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ láì ní gba ara wa lásìkò.
A dúpẹ́.
Ẹ jẹ́ á dúpẹ́. Ẹ jẹ́ á dúpẹ́. Oore tó ṣe fún wọ kọ́ ló ṣe fẹ́mi.
Bẹ́ẹ̀ni.
Èyí tó ṣe fẹ́mi kọ́ ló ṣe fún wọ. Ṣùgbọ́n àwọn Yorùbá wọn náà, bàbá wa ńlẹ̀ Yorùbá, wọn ní wọn ò kéwú. Gbogbo wa là wá mọ̀ pé wọ́n kéwú. Wọ́n ní wọn ò ní tírà. Wọ́n ní tírà, wọn ò kọ́ lẹ̀ ní orí ni wọ́n gbé gbogbo ẹ̀ sí. Wọ́n lẹ́ni ọba máa nú rò onìkan ní ọmọ pé dà bọ́ ọba ronú lọ bí nǹkan tọ́lọ́hún ti ṣe, ò ní mọ rírì èyí tó bá tún ṣe fún ọ.
Abẹ́ Ọlọ́run àfọ̀kànṣe rẹ̀ bẹ́ẹ̀ gbogbo tó ṣe fún wa tí ń dùn mọ́ wa nínú ọ̀kan kò ní bàjẹ́ mbẹ́.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó yẹ ká dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á dúpẹ́.
وآتاكم من كل ما سألتموه.
Wa atakum min kulli ma sa'altum.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار إن الإنسان لظلوم كفار.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní gbogbo ń tẹ̀ ń fẹ́ ni mo fún yín.
آتاكم من كل ما سألتموه.
Ṣé ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ ti ló gbọ́ àwọn ìyá wa tí ẹ nílé lẹ́ẹ̀kan náà? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ọ̀pọ̀ ọkọ ẹ̀ wọ àlìjẹ́nnà.
Allahu akbar.
Bí ọba ti pọ́n wọ ọkọ̀ wọ àlìjẹ́nnà tiẹ̀ ní.
Nǹkan sínú.
Bí àwọn obìnrin ṣe dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹ jẹ́ káwọ ọkùnrin náà ó dìde.
Ẹ̀já àwọn ọkùnrin náà máa dìde.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní gbogbo tẹ́ ń fẹ́ ni mo ṣe fún yín.
وآتاكم من كل ما سألتموه.
Wa atakum min kulli ma sa'altumuhu.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní kò sí ń tẹ́ béèrè tí mo fún yín o.
من كل ما سألتموه.
Allah Allah.
من كل ما سألتموه.
Atakum min kulli ma sa'altumuhu.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní kò sí ń tẹ́ béèrè tí mo fún yín o.
من كل ما سألتموه.
Mo tẹ́ béèrè náà ni mò ń fi lé yín lọ́wọ́ o.
من كل ما سألتموه.
Ẹ̀ ń ríran, ẹ̀ ń ríran, ẹ̀ ń rìn, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu sẹ́yìn lẹ́sẹ̀.
من كل ما سألتموه.
A fún yín létí ẹ fi ń gbọ́ràn.
من كل ما سألتموه.
Ẹ̀ ń rìn, ẹ̀ ń yin fanda, ẹ̀ ń sápá gbẹ́dá.
من كل ما سألتموه.
Àpè ẹ̀sùn ta inú ilé la ní ẹ máa sùn.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ní kò sí tẹ́ béèrè tá a ṣe fún yín.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Bẹ́ẹ̀ bá sọ pé ẹ máa kaba bá pé ẹ̀ka ń tá a ṣe fún yín ẹ̀ lè kà tán.
لا تحصوها.
Allah.
إن الإنسان لظلوم كفار.
Allahu Akbar.
إن الإنسان
Lazalumun kafar.
لظلوم كفار.
Ọlọ́run lẹ́yìn èèyàn ẹ̀yà alábòsí.
لظلوم كفار.
Aláìmọ̀kan ni yín, alábòsí tún ni yín, ẹ tún yẹ aláìmoore.
إن الإنسان
Ilé tó ń kọ́ lọ́wọ́ láti sí nìkan ní ń jẹ́ bànújẹ́ rẹ, àwọn àrùn rẹ tó rí kí déédéé kọ̀ bà ọ́ nú jẹ́.
لظلوم كفار.
Wọ́n bá kọ́lé ọ̀ǹtẹ̀ ibíjọ́ kan wọ́n gbé ọ jáde ńbẹ̀.
إن الإنسان لظلوم كفار.
Ọ̀tá rẹ ní ọ̀kọ̀ọ̀kọ̀ wọ yàrá rẹ ń gbọ́ ọba kú.
إن الإنسان لظلوم كفار.
Òní ọ̀sọ̀ pé ẹgbókú jáde, ẹgbókú jáde, abẹ́bẹ́ jẹ́ tí ń ṣe ẹgẹ́ ẹgẹ́ báwọn yìí.
إن الإنسان لظلوم كفار.
Allah. Ọlọ́run lẹ́yìn èèyàn ẹ̀yà aláìmoore sí Mi Ọlọ́run áá adúró ń tà ṣe yìí, ẹ̀ ń jẹ ẹ̀ ń mu, àfún yín lójú ẹ̀ fi ń ríran bá a fáwọn ọ̀pọ̀lọpọ̀ lójú tá a fi ríran sí.
والله أخرجكم من بطون أمهاتكم.
La ta'lamuna shay'an.
لا تعلمون شيئا.
Masha Allah.
وجعل لكم السمع والأبصار
Ó ṣeun Ọlọ́run ọba onírèkú.
والأفئدة لعلكم تشكرون.
Allah.
والأفئدة لعلكم تشكرون.
Àwọn aláṣìṣọ Yorùbá wọn ní Ọlọ́run ọba fúnni mọ́ ṣèrègùn kò ṣèrègùn kí ni? Ọ gbọ́rọ̀ rẹ̀ dáadáa nù.
والله أخرجكم من بطون أمهاتكم.
Ọlọ́run nígbà mo parí ètò lórí yín nínú ìyá yín, ńgbà mo parí ètò tán, mo parí ètò, mo gbé kabẹ̀.
لا تعلمون شيئا.
Ṣé bẹ́ẹ̀ ńgbà náà ṣé ẹ wà ń bẹ̀?
لا تعلمون شيئا.
Mo wá parí ètò tán, mo wá ní àkọọ́lẹ̀ lórí yín pé ẹ lọ ayé o, ẹ sì kọ́lé, ẹ ralẹ̀, ẹ ra mọ́tò, kódà wọ́n ó fún yín lóyè ńbẹ̀. Àwọn awards tẹ́ gbà láyé rẹpẹtẹ ni, ṣùgbọ́n èmi Ọlọ́run mò ń tún yín ṣe nu o, mò ń tọ́jú yín nu o, ẹ máa kíyèsí o.
والله أخرجكم من بطون أمهاتكم.
Ọlọ́run lẹ́mi ni mo mú yín jáde nínú ìyá yín, èmi ni mo mọ bí mo ṣe mú yín jáde.
أخرجكم من بطون أمهاتكم.
Ìjọ mo mú yín jáde ẹ̀ mà, ẹ sì gbé alẹ́ ayé yìí náà, ẹ gbé ẹ kúdà iye ọdún tẹ̀fẹ́ ẹ rí lò, ẹ tún wá ní mọ̀gbà wọn tún yí àyè yín padà.
لا تعلمون شيئا.
Lọ́tà mú yín jáde ẹ̀ mọ̀ kankan nípa ẹ̀.
لا تعلمون شيئا.
Nígbà mo mú yín jáde tán.
وجعل لكم السمع.
Ọlọ́run ni mo fún yín létí.
جعل لكم السمع.
Ǹjẹ́ ẹ kọ́kọ́ gbé etí yín yọ sáyé? Ọlọ́run lémi mi ò fi gbọ́ràn sí i. Ìgbọ́ràn ò tí ì débẹ̀. Bẹ́ẹ̀ bá gbé ọmọ tuntun síbi láṣìíkà ńláńlá báyìí, rẹ̀ bá pẹ̀ ń kó ọmọ jáde, ẹ máa plé rẹ̀, kò sí ń tọ́kàn kọ̀ mọ̀ kankan, kò gbóná ara rẹ̀, kò mí.
وجعل لكم السمع.
Ọlọ́run ni mo fún yín létí ńgbà náà, mi ò ní fi gbọ́ràn sí i.
والأبصار.
Lójú n ò ní fìríran sí i. Bọ́ ọ bá fẹ́ mà, bọ́ ọ bá fẹ́ kọwọ́ bọ ọmọ tuntun lójú báyìí, kọwọ́ bọ̀ ọ́, kò ní ṣẹ́jú. Kò ní ṣẹ́jú.
والأبصار.
Mo fún yín létí, mo fún yín lójú.
والأفئدة.
Ẹ pariwo Ọlọ́run jàmá. Ẹ gbọ́wọ́ méjèèjì ó kẹ́ fi pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Tó pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Tó pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
وجعل لكم السمع والأبصار والأفئدة.
Wàhálà tí mo wá taari sí i lọ́rùn náà ni pé mo fún yín lójú, ẹ jàǹfààní ẹ̀, mo fún yín létí, ẹ jàǹfààní ẹ̀, wàlà àfọ̀ ìdà.
والأفئدة.
Mo wá fún yín lọ́kàn, ètí ó kó wàhálà bá yín nù.
Ọkàn.
Ọkàn nìkan ni ó kó wàhálà bá yín.
Adamallahu hayatakum.
Ọkàn ni ó máa sọ fún ọ pé o ò tí ì lówó tó o.
Oyè sáré kárí o.
Ó sì yẹ kó o sinmi pẹ̀lú ètò òní lọ́wọ́, ṣùgbọ́n yóò máa sọ pé o tí ì lówó, yóò mọ̀ pé lágbájá ju ọ lọ sá, sọ mọ̀ pé táwọn pé ìṣẹ́gbẹ́ rẹ sá.
وجعل لكم السمع والأبصار والأفئدة.
Ọlọ́run náà fún yín lọ́kàn tí kò ní dúró ndọ́ta ti gbé fún iná ni ó ti máa ṣiṣẹ́ wá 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 wá, kò wá ní fi láyà balẹ̀.
لعلكم تشكرون.
Tashkurun.
لعلكم تشكرون.
Àwọn àǹfààní tẹ́ wàá rí ń bẹ̀ náà. Ó yẹ kẹ́ ẹ dúpẹ́.
لعلكم تشكرون.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí jàmá. Oore wa Ọlọ́run má jẹ́ ó dínkù.
Àmín.
Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí ni.
Àmín.
Torí kó lè bá àṣẹ́kù bá a bá sí mọ́. Akí gbogbo apá kú ọdún Ramadan Kareem.
Allahu akram. Allahu akram.
A gbọ́dọ̀ gbára wa lásìkò. Gbogbo àyè tí a bá lọ torí lẹ́kọ̀ọ́ tọdún yìí pọ̀ púpọ̀. Gbogbo àyè tá a bá lọ 1 hour náà là ń ṣe. Bá a bá ṣe 2 hours lọ́dọ̀ yín bí báyìí nítorí bẹ́ẹ̀ ṣe jẹ́ ni. Bẹ́ẹ̀ yìí bá sọmọ ẹgbẹ́ mi kò sí tí mo fẹ́ máa lo 2 hours lọ́dọ̀ yín. Ansarudeen United Family.
Masha Allah.
Ansarudeen United Family.
Masha Allah.
Ansarudeen United Family.
Masha Allah.
Alámọ̀rí wo ò ní dàrú.
Àmín.
Ọlọ́nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́.
The roles of leaders and followers in reshaping the society.
Tọ́ sáìkùn wọn sádàyérú àbáyẹn dáyé.
Ojúṣe àwọn adarí àti àwa tí wọ́n ń darí lórí kí ìlú lè bá dáa.
Tọ́ gbogbo wa kullukum ra'i.
Wa kullukum mas'ulun an ra'iyatihi.
Ra'iyatihi.
Allah.
Gbogbo wa la dáná jẹ. À ń pariwo àwọn ẹnìkan pààrọ̀ láṣáájú wa. Ṣé wọn ò mójúṣe wọn ni?
Àbí?
Àdúrà kádùá tí Nàìjíríà ń ṣe lọ́wọ́ nísìnyí, àdúrà tí ò ní gbà láíláí.
Allah.
Àdúrà kádùá, èèyàn àti ẹ̀rọ oríwò kó tó ṣàdúrà. Àní ronú rárá. Ká máa wá ṣàdúrà, máa rawọ́, ká máa wá fowó lẹ̀ pé Ọlọ́run tún Nàìjíríà ṣe. Kí ni ó tún ṣe lára Nàìjíríà? Ṣé kó gbé àárọ̀ lọ sálẹ̀ ni?
Àbí?
Mi ò mọ tí ó tún ṣe.
Allah.
Kí lè fẹ́ kó tún ṣe? Òjò ọ̀rọ̀ mọ́ ni.
Ó ń rọ̀.
Àbúrò rà.
Ó ń rọ̀.
Ilẹ̀ òṣù mọ́ ni.
Ó ń sùn.
Ilẹ̀ ọ̀mọ́ mọ́ ni.
Ó mọ́.
Òṣùpá ọ̀yọ́ ni.
Ó yọ.
Ìràwọ̀ ọ̀yọ́ ni.
Ó yọ.
Àjẹun ni.
À ń jẹun.
Àrò mímu ni.
À ń mumi.
Kí lè fẹ́ kó yí padà?
Àbí? A tún gba afẹ́fẹ́.
Wàláhì bọ́ bá yí padà gbogbo wa ní ọ̀parí.
Allah.
Wa kullukum ra'in wa nahnu ra'iyyatun.
Masha Allah.
Fakullu yulaqi rabbahu fayuhasabu.
Allah.
Fakullu yulaqi rabbahu fayuhasabu. Wa kullukum ra'in.
Iṣẹ́ tọ́lọ́hún fún kálukú wa ṣe ni ẹjẹ́ á ṣe bí wọ́n bá gbọ́ lọ́hún ó tún Nàìjíríà ṣe àṣìṣe àdúrà ni Ọlọ́run kó tún ọ ṣe kó tèmi náà.
Náà ṣe.
Àwa ni ó tún sí.
Ọ̀rọ̀ wa la dá.
Àwa làjọ ń dà.
Àwa láàdá Nàìjíríà kọ́ ni ọ̀dá bó ṣe wà ń dọ́hun jẹ́ Ọlọ́run ti kírètì Nàìjíríà náà lọ́wọ́. Lápá ọ̀dọ̀ ti wà nísàlẹ̀ ń bí mi ò rí tá a gbìn tí ò ní hù.
Wàláì.
Mi ò rí nǹkan kan tá a gbìn tí ò ní hù. Ẹ wá wo iye ọdún tí Nàìjíríà ti ń bẹ táwa ti ń gbin obì lọ́dọ̀ wa ń bí Haúsá ọmọgi tí ń so obì.
Wàláì.
Wọ́n sì jẹ́jà wa tá à ń gbìn lọ.
Ah.
Wàláì wọn ọmọgi tí ń so obì.
Wọ́n máa yẹ.
Bọ́ ọba fẹ́ da Haúsá lórí ọ sọ fún un pé igi tí ń so obì.
Ló lọ mú wa.
Bó ní igi ọ̀hún ṣe rí.
Bó ní ṣe rí.
Allahu Akbar.
Kabira.
Wa kullukum ra'in wa nahnu ra'iyyatun.
Wa kullu yulaka.
Wa kullu yulaqi rabbahu fayuhasabu.
Wa kullu yulaqi
rabbahu fayuhasabu.
Akí bàbá wa tí wọ́n ń wọlé bọ̀.
Akíwọn.
Bí ayé kù sí ní ìsàn náà.
Bẹ́ẹ̀ni.
Masha Allah.
Gbogbo bẹ́ẹ̀ bá gbàgbá ti dé báyìí oníkálukú ó múra láti ṣe tọ́lọ́hún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Olúwa rẹ̀ ọmọ adéwájú Ọlọ́run kọ́ máa kàwọ́ orí.
Ẹ̀ bí yẹn bá ti ń dàgbà sí máa súnmọ́ Ọlọ́run.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàbá ọ̀sáré gòkè ni o.
Wàláhì.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ànábì Ádámà. A nírònú kan.
Allah.
Lọ bí àná.
Ànírònú kan. Wà máa nu àmírìhù nínú
Nínú kìsì ọ̀fẹ́lẹ̀ kálíkì.
Ọlọ́ni afọlẹ́ yà kìlú.
Afala ya'qilun.
ومن نعمره ننكسه في الخلق.
Mo kí bàbá wa tí wọ́n wọlé nísìnyí. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ẹ̀ẹ́dùn rí díẹ̀ ló ń bẹ̀.
Àmín.
Ẹ lò ó.
Àmín.
Ẹ lò ó. Ngbẹ bá lò ó tẹ́ ẹ lè dẹnu ọ̀nà mọ́.
Tọ̀. Tọ̀ tọ̀.
ومن نعمره ننكسه في الخلق.
Ọlọ́run lẹ́yìn ọmọ ànábì Ádámà ẹ nírònú ni.
من نعمره ننكسه في الخلق.
Gbogbo tá a ní kẹ́ ẹ máa fi soge, kẹ́ ẹ máa fi gbádùn wọ̀nyí, á dínkù, á gbà lọ yìí.
ننكسه في الخلق.
Àbí ẹsẹ̀ tí bàbá fi lè sáré gòkè tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, tó tí ó gòkè sá tí ó tún fò. Ẹsẹ̀ òun lọ́wọ́ ní bá ń gbé lọ́kọ̀ọ̀kan. Bàbá wa fẹ́ gòkè, wọ́n wá ń fà á.
Ọ wà máa kọrin, bàbá mi ò lè bẹ́, ìyá mi ò lè bẹ́, èmi nìkan mo lè bẹ́, múra sí ọ̀fẹ́ kan ọ̀nà.
Bí bàbá bá bẹ́ ní ìsìn lọ bẹ́ síhùn náà.
ومن نعمره ننكسه في الخلق.
Ọlọ́ni gbogbo ń tá a fi sí yín lára á máa yọ díẹ̀ díẹ̀.
ننكسه في الخلق.
Olófin dọ̀rọ̀ yẹn fún wa pé ká sin lọ́hùn tá a bá wà lọ́dọ̀ọ́, ká sin Ọlọ́run dáadáa. Kì í ṣe pé ká wá dàgbà tán ká máa béèrè lọ́wọ́ ìmáàmù Kẹ́hìndé pé ìmáàmù, bó lẹ́yìn ṣe ń ṣe náà, orúnkún yìí kò ṣe é lélẹ̀ dàgbà tó ṣe é lélẹ̀ ṣó ṣe lọ́hùn.
Asámú nìkan ní máa kí.
Díẹ̀ díẹ̀ ni ó máa lọ.
Allah.
Ìwọ tó lè rí ogun ẹni tí ń kọjá lọ títì ń bẹ̀ yẹn láti bí ń bọ̀ bá yá, ẹni tó ń rí lọ́hùn yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yọ wà níwájú rẹ̀. Àkànbí ni lọ́mọ wa pé àkànkẹ́kọ̀ọ́ òun.
Àgbàkẹ́kọ̀ọ́ sà.
Àgbójú rẹ̀ àgọ́ òun náà ni ó ti ó wíìkì ni.
ومن نعمره ننكسه في الخلق.
Ọlọ́ọ̀ni gbogbo ń tá a fi sí i lára á dínkù.
ننكسه في الخلق.
Ilẹ̀ ò ní ṣe é tẹ̀ fún yín mọ́ bọ́ bá yá.
ننكسه
في الخلق.
Ẹ̀wù ò ní dúró lọ́rùn mọ́.
ننكسه في الخلق.
Ẹ̀tú ẹni tí ó wàá rìn tí ó tún yan tí wọ́n máa wá pé tó náà máa yan. Allahu Akbar.
ومن نعمره ننكسه في الخلق.
Ọlọ́ni gbogbo ń tàbí sí i lára á máa gbà díẹ̀ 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 díẹ̀, ó máa yọ lọ díẹ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ ni.
أفلا تعقلون.
Afala yaqilu.
Afala yaqilu.
Ọlọ́ni wà níbi sọ fún àwọn onílàákà yìí.
Afala yaqilu.
Orí wọn dàrú. Ebe mi mo ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọràn wò.
Bẹ́ẹ̀ bá pẹ́ fẹ́ máa gbélé ayé rẹ̀, ẹ máa gbé. Ẹ máa gbélé ayé lọ, kò sí tí mò ní Ọlọ́run fẹ́ fààyè bẹ̀ sí.
Náà.
Ẹ máa gbé bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n gbọ́ ọba àdìjọ́ kan, wọ́n béèrè lọ yín gan náà gan pé tọ̀ àgbàmà ti ń dé fúnra yín lẹ́ẹ̀ fẹnu ara yín sọ pé ọ̀rọ̀ àgbà ti dé kọ́, kò sí gbádùn kankan láyé tọ́lọ́hún ṣe fẹ́ dá kankan mọ́. Ṣé ẹ wá fẹ́ kú ní ìsìn àti bí dàsìkò yìí gan lọ́dà?
Gbogbo yín ni òsì lẹ́nu báyìí.
Ìgbà téèyàn bá ti ń dàgbà, wọ́n ní ọmọ jẹ ráìsì mọ́, wọ́n á ní ọmọ jẹ wà mọ́, wọ́n á ní ọmọ jẹ ẹran mọ́.
وكلكم راعي ونحن رعية.
Wa kullu yulaki.
وكل يلاقي ربه فيحاسب.
Fadala.
وكل يلاقي ربه فيحاسب.
Ẹkọ́nọ́mì wa tó dáhùn kì í sọ̀dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Tí mo kọ́ fẹ́ kẹ́ jẹ́ àmọ́ nù.
Kì í sọ́dọ̀ Ọlọ́run.
Bàbá ṣàdúrà, ẹ máa ṣàdúrà pé Ọlọ́run tún ọmọ Nàìjíríà ṣe.
Allah.
Ọlọ́run kó tún wa ṣe. Ṣé Ẹ fẹ́ sọ mi pé òṣòwò Nàìjíríà ni?
Ìbéèrè.
Kí n lè júwe fún yín tí ẹ lọ wòran owó.
Tó wà.
Wọ́n ṣe
Owó ń bẹ, wàláyé owó ń bẹ, ṣùgbọ́n aláìmoore ni wá. Ó ti ẹ̀rí Yorùbá tí èsì èèyàn rẹ̀ tẹ́lẹ̀.
Ilẹ̀ rí sà.
Yorùbá.
Ọlọ́run wàhálà.
Ẹ mọ̀ pé àwa là ń ṣèjọba lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìran wa ní í ṣe lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ wa ní í ṣe lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bá a bá lójú tì sáà wà nú ẹni tó gbọdọ̀ wá jáde síta tí ó wàá kọ́wọ́ òkè pé ebi ń pa wá o. Ẹ̀rí pé ní ìyá ni Yorùbá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wọ́n yàtọ̀ fọ́kànlá.
إن الله لا يغير ما بقوم.
Ọlọ́run ní dẹ̀ra tí mo ṣe fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà, mi ò ní yí padà láéláé.
لا يغير ما بقوم.
Àdéhùn èmi Ọlọ́run nìyẹn pé gbogbo ní wọ́n bá ṣe fórílẹ̀‐èdè kan ní dáadáa, mi ò ní yí padà sáìdá.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم.
Masha Allah. Ọlọ́run ní ṣùgbọ́n ẹ yí padà fúnra yín.
حتى يغيروا ما بأنفسهم.
Mo ti sọ ní lẹ́kṣọ̀ kan bí 20 ọdún sẹ́yìn.
Wọ́n jẹ́ àgbàlagbà pẹ́.
Mo ní ìyà tá à ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ọba gbẹ̀yìn tá a fi ní jìyà mọ́, Yorùbá ní ó jẹ́.
Olúwa o.
Ìyà yìí tí ó gbẹ̀yìn àwúlò fún kankan. Bá a ṣe jókòó yà fẹ́ràn ara wa. Kí wàá ní ọgbọ́n wò láwàá dá sí ilé Haúsá lọ́dọ̀ wa? Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ èèyàn ńláńlá, tẹ́ jẹ́ olówó yìí, ó ní àsìkò tí bíi 1,000 èèyàn tí ó máa wá sínú lọ́dọ̀ yìí. Yorùbá tó wọlé rẹ̀ tí ń jẹun lọ́wọ́ tó sàlámù aláìkùm, yóò sì gbóúnjẹ tí mẹ́rin tébù, yóò gbé sísàlẹ̀ tébù. Ẹni ìyá ìbí ọ̀pọ̀ iye tí ó jẹ́ ń bẹ́.
إن الله لا يغير ما بقوم.
Hatta yughayyiru ma bi anfusihim.
حتى يغيروا ما بأنفسهم.
Ẹ wo bí tá a ti bẹ̀rẹ̀ o. Ẹ wo àwọn títí ń ṣèjọba bọ̀. Àwọn tó ń ṣèjọba bọ̀ ń tó larí táwọn aràn wọn bọ́ tàbí ẹni ebi ń pa wá o.
Lójú títì.
Èmi ò sí lóko, ìwọ ò sí lóko. Ọmọ mi ò tiẹ̀ wá gbé Nàìjíríà, London ní ń gbé, Amẹ́ríkà ní ń gbé, Canada ní ó ti jápa ń tiẹ̀.
Ó ti jápa.
Germany.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Mo wá bọ́ títì, mo wá ní ebi ń pa wá o. Ṣé Tinubu yẹn lọ kó ń jẹ wá? Ọ̀dẹ̀ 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 Yorùbá.
إن الله لا يغير ما بقوم.
Ọlọ́run ní dẹ̀ra tí mo ṣe fún mi ò ní yí padà. Àní ẹ bára yín ṣe, ẹ bára yín ṣe. Ìmọ̀ kan mo rí ijó òní, mo a ṣe wá sí báyìí náà ní àwọn bàbá àwọn akọ̀rọ̀ àjọ wọn ni, "Ah, bàbá ìyá ń bẹ lóòótọ́ lọ́dọ̀ Ọlọ́run o."
Allahu Akbar.
Ẹnìkan dé mọ́sálásí lẹ́nu bá bẹ̀rẹ̀ àwẹ̀ yìí náà ni o. Ó kó ọsàn bíi mẹ́rin sápò.
Sápò.
Ní magiribi fẹ́ tó, ọwọ́ mú ọ̀bẹ jáde lápò, ọ̀là ọ̀kan bẹ̀, ọwọ́ á mú lọ́wọ́.
Now, why you calling?
Ẹni tí ń bọ̀ níwájú rẹ̀, òun sì ti parí àlùwàlá. Wọ́n wá sọ fún un pé, ẹ dákun àlàyé, ṣé mo rí
Brother in Islam.
Ọsàn kan.
Ṣé mo rí ọsàn kan
lọ́wọ́ yín bẹ́ẹ̀ o.
Ó lójú orí rẹ tó o.
Ẹyọ kan.
Ọ̀wọ́n tí mo mú lọ́wọ́ yìí náà ní.
إن الله لا يغير ما بقوم.
Lọ́dọ̀ wa lókè ọ̀yà lọ́hùn.
Kí Haúsá máa fúnra wọn ní ìkànnì dùn mọ́ wọn nú.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ò ní fúnra wọn. Àwa ní Nàìjíríà ọ̀dà, ṣé kò wá sówó Nàìjíríà ni? Wàláyé owó ń bẹ.
Ó wà o.
Wàláyé owó ń bẹ. Ebe ń gbọ́ news, ebe ń wo tẹlifíṣàn.
Emefiele.
Owó tí ń bẹ lọ́wọ́ Emefiele nìkan á nà ní Nàìjíríà yìí fún odidi 20 ọdún.
Emefiele.
Tó yẹ pé gbogbo tó wà láà máa ṣe.
Allahu Akbar.
A kò gbọ́ kò sí lẹ́tà ní kọ́tán. Ẹ́ àwọn ẹbí rẹ̀ nú ìyá ni wọ́n ṣe wà.
Allah.
Ọ̀pọ̀ ìgbọ́ bá jẹ́wọ́ náà bí ó ṣe rí náà nù àbí bóò ni wọ́n náà ṣe láàrin ẹbí yìí.
Àbí.
Àbí ẹ̀.
Ebi ń bọ̀ náà ń bò àṣírí rẹ̀ tán lọ lọ́dọ̀ rẹ̀ pé ẹnìkan tó mi gbọ́dọ̀ rẹ́nìkan kan kọ́ máa dà mí láàmú mi.
Owó dánú ẹbí.
Wo ìwọ tó wà lẹ́nu géètì tí ẹnìkan báyìí wọ ilé yìí.
Iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀.
Lọ́nà ní sẹ́ bọ́lọ̀ ká.
Inna Allah la yughayyiru ma biqawmin.
Ọlọ́run ní dẹ̀ra tí mo ṣe fún yín mi ò ní yí padà.
La yughayyiru ma biqawmin.
Hatta yughayyiru ma bi anfusihim.
Hatta yughayyiru ma bi anfusihim.
A ní kí ni iṣẹ́ àwọn leaders wa? Láìpẹ́ yìí, federal government wọ́n ní wọ́n ó pín palliatives fún wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí ẹ̀rí ti ń gbà.
Allah.
Béèrè nù.
No, wọ́n á fún bàbá ìmáàmù.
A binary question.
Wọn ò gbé lọ́dọ̀ yín.
Mísánà ńkọ́?
Àwọn máa gbà.
Allah.
Ẹ̀rí gbà.
Ọ̀ gbére bẹ́ẹ̀.
Just a polar question.
Ẹ̀rí pé Yorùbá ó jẹ bàbá yálà yáyà.
Allah Akbar.
Ẹ jẹ́ á tètè yíwà wa padà ká fi ẹ̀kọ́ gidi kọ́ àwọn ọmọ wa kí wọ́n láàánú kí wọ́n má bàa lò gbèsè ayé táwa ń lò yìí.
Inna Allah la yuzlimu an-nasa shay'an.
Ní Kánò lọ́dọ̀ mi lọ́hùn-ún, ńgbà wọ́n gbé palliatives dé, gbogbo mọ́tò tírélà tí wọ́n fi kó wá lọ́lọ́ rẹ́gẹ́dẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ sórí fíìdì, wọ́n ti pe kálukú ráìsì wọn ó gbé kalẹ̀, sẹ̀mófìtà,
Sẹ̀móvità, òróró,
Òróró,
spaghetti, òróró, iyọ̀, ṣúgà, ẹ̀wà, bí wọ́n ṣe dì í kéékèèké òun náà ni wọ́n
Ẹ̀wà.
Lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n.
ṣe kó kalẹ̀. Oníkálukú ó sì máa kó tiẹ̀, máa kó tiẹ̀, máa kó tiẹ̀, máa kó tiẹ̀.
Kálukú máa ń tọ́ tí ẹrù.
Lọ́yọ̀ọ́ ṣèṣì lọ́dọ̀ mi ń bí.
Máa jáde.
Mo béèrè, mo ní palliative tí wọ́n ti kó lọ́dọ̀ yìí. Wọ́n ní bí wọ́n bá ń gbé mọ́tò lọ, tí wọ́n bá dé oríta mẹ́ta kan, wọ́n wá ju àpò ráìsì kan lẹ̀ bí ogún èèyàn wà á pé bò ó, wọ́n fa gbogbo ẹ̀yà ẹnìkan kò ní rí kẹ̀kẹ́ mú lọ nílẹ̀.
Àbí?
Inna Allah la yuzlimu an-nasa shay'an.
Ẹ dákun, ẹgbẹ́ gbọ́dọ̀ kí ni ìjọba orílẹ̀-èdè ó tún ṣe?
Àwa la dá.
Àwọn senators ẹran lọ, ṣé wọ́n ń jíṣẹ́ fún yín ní abádé?
Ń jábọ̀.
Ẹ dáhùn.
Yóò bẹ́ẹ̀ tí ìmọ̀ bí ẹ ń lọ o.
Ẹ̀yìn ló lórí.
Ọlọ́run ní jẹ́ ó dogun.
Amina.
Àmín.
Torí tọ́lọ́run bá dé wá síra wa, á para wa gán. Tọ́lọ́run bá màmá ṣetán tó fẹ́ bóyá yóò gbìjà wa náà ní o. Ó sì fẹ́ màmá fi hàn pé àìfẹ́ràn ara yín gan-an laburú tẹ́ ẹ ní. Èyí ti jẹ́ sáwà péjọba ò sí dáadáa.
Àbí?
Gbogbo ẹ̀ náà ni ò ní dáa náà ni gbogbo ẹ̀ náà ni ò ní dáa. Àwọn sínétọ̀ lọ Àbújá, ẹ̀yin lẹ tò ládùúgbò yín constituency ẹgbẹ́ wọlé.
Now.
Ọ̀fẹ́ lè mọ iye ju gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìbò pàápàá níbi tó fẹsẹ̀ roko lé yín dé.
Allahu Akbar.
Ní para.
Ẹ̀sẹ̀ bọ́ bá dé tó bá dé láti Àbújá kò yẹ kó wá sọ tí wọ́n sì. Àwọn tí ilẹ̀ Haúsá bá bá dé tí wọ́n ó pe àwọn èèyàn wọn jọ. Ọyẹ wá o, a lọ Àbújá, wọ́n fún wa ní 60 billion.
Aláàbọ̀.
Báwo ni a ṣe ná?
Ẹ jẹ́ àgbà èrò wa bá a ṣe sọ ká tó lọ tẹ́lẹ̀. Ọ̀nà bíi báyìí àti ìṣe. Hospital ta la fẹ́ kọ́.
Àìkọ́.
Àwọn àdúgbò bíi tí ò gbé sílé ẹ̀kọ́ ta la fẹ́ kọ́lé ẹ̀kọ́ sí. Àwọn tí a wá gbé àwọn sẹ́wọ̀n yìí lé lọ́wọ́ wọ́n ti ṣe Ètò báwo ni wọ́n ó ṣe bá wa ṣe?
Allah.
Èwo ni ká kọ́kọ́ ṣe ń bí ọ̀nà ní ká ṣe ní àbọ̀sípítù ní ká kọ́kọ́ kọ́.
Àbọ̀ hospital
Bá a bá wá yọ owó rẹ̀ tán, ó kó owó tẹ̀yìn ọ̀nà, ó kéé tèmi tẹ́ ẹran lọ náà ọ̀nà.
yóò jábọ̀.
Bẹ́ẹ̀ báyìí ti ń gbọ́ pé mo dé ní ẹ máa bọ̀. Ọbẹ̀ sọnù á jẹun ni.
Àjọ máa jẹ́ ni.
A sì gbọ́dọ̀ mú nǹkan kan lọlé.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń bí? Bẹ́ẹ̀ bá ti sí àwọn ọmọ àlè lẹ́rán lọ́nu.
إن الله لا يظلم الناس شيئا
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ò ní bò yín sí.
ولكن الناس أنفسهم يظلمون.
Walakinna an-nasa anfusahum yẹ. Ìjọ tẹ tirẹ̀ lòmíì lọ, ẹ kàn máa wò pàkó ẹ̀ lọ́ọ̀kan ni. Ẹ máa wò pàkó ẹ̀ lọ. Kẹ́yìn ọ̀dà náà, bọ́ bá tún wá padà dé tó bá kó fẹ́ lè ṣe gómìnà ń kọ́.
Àbí?
Tó bá dé,
Ẹ tún jáde ẹ ta o. Ẹ tún jáde sẹ́ẹ̀rí pé alára kọ̀ mọ̀ yà ni.
Olúwa o.
Kò sí nǹkan kan tó mú Nàìjíríà. A gbọ́dọ̀ máa ṣàdúrà Ọlọ́run tún Nàìjíríà ṣe, wàláhì ìbínú Ọlọ́run là ń fẹ́ wọn. Ọlọ́run kò tún wa ṣe, kó tún ọmọ Nàìjíríà ṣe, ká láàánú ara wa lójú, ká láàánú.
Ọlọ́run tún wá ṣe.
Wàláhì bọ́ bá wà ní Haúsá nìsín, ó máa jẹun, ó máa mu, ó nídìí wàhálà kankan.
Wallahi.
Tọ́lá àwọn olówó tí wọ́n wà ń bẹ, ẹni wọ́n fún ní nǹkan ni wọ́n ń wá, ẹni wọ́n bọ̀ ni wọ́n ń wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
وآت ذا القربى حقه
Ọlọ́ni ẹ fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn.
والمسكين.
Ǹjẹ́ mo lè lọ ilé chairman yìí kì í sọ pé chairman mo dé o,
Mo wá sínú.
mo dé, mo wá sínú. Mo tiẹ̀ nídìí owó kan, ọmọ mi kan bímọ ní kíní wọn, àwa náà, èmi náà ni mo sì ṣe owó ẹ̀. Ẹ bá ń wówó. Ààrẹ ti mẹlẹ́gbẹ̀ẹ́ chairman yìí tí ó sọ fún pé ṣé ìwọ lọ bá bímọ.
Àbí?
Àbí àbúrò ló máa fẹ́yàwó.
وآت ذا القربى حقه.
Ọlọ́ni ẹ fún bọ́ bá jẹ́ ilẹ̀ Haúsá wàláì tó bá feel reluctant,
Láti ṣe.
tó bá feel gbéra èèwà jẹ́ ọ̀rọ̀ rẹ ọkàn mi tó bá wọn padà pé wà ń bí owó ọwọ́ rẹ kì í ṣe ìwọ kì í ṣe tiwọ́ nìkan.
Kìí ṣe ti ẹnìkan.
Mo ní ń bẹ̀ tí bá sì sọ fọlọ́run pé kọ́ bá ń gba tèmi ń bẹ̀, yóò dín gbogbo yòókù náà kù.
Mo ní mẹ́ o.
Allah.
وآت ذا القربى حقه.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n ń bẹ láàyè ńlá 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 tó jẹ́ pé gbogbo fámìlì ò gbádùn wọn mọ́.
Allah.
Ọgbọ́n wo láwàá dá?
Ti sáńlé.
Àbí? Àwa máa pariwo ìjọba, ìjọba èwo, ìjọba èwo, ebi wọn náà ìjọba ni ọ́.
Ìjọba tinú ilé tiẹ̀ náà ń kọ́.
Ìjọba inú ilé rẹ bó o lò ṣe ṣe.
وآت ذا القربى حقه
Ọlọ́ni ẹ fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn.
والمسكين.
Àwọn aláìní ẹ jẹ́ wọn mọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ páwọn náà ara community ni wọ́n.
والمسكين.
Àwọn tí ò ní lọ́wọ́ ẹ jẹ́ káwọn náà ó fi pé èèyàn làwọn.
وابن السبيل.
Àwọn arúgbó tí wọn ò lè ṣiṣẹ́ kankan mẹ́, ẹ má jẹ́ wọn ó ṣe wàhálà, ẹ gbọ́dọ̀ tọ́jú wọn.
ولا تبذر تبذيرا.
Ọgbọ́n o.
Wala tubadhir tabdhira.
ولا تبذر
Ẹ̀yin Ìjẹ̀bú mi nìyẹn bá wí o. Wala tubadhir tabzira, ẹ má nànà á pa o.
Tabdhira. Ẹ má waste nǹkan.
Òkú tó ti kú lógún ọdún ẹ yí ẹ̀yìn ẹ̀ padà, ṣé ẹ wọnú sàárè rẹ̀ wò ó ṣe é yí padà.
ولا تبذر تبذيرا.
Ànádànù tí ó jẹ́ pé yìí máa kó àlùbá báyàn nìyẹn. Kí ló kàn ọ́ pẹ̀lú ẹni ó ti kú? Ó ti lọ́ ti lọ́ntì ẹ̀, kódà bí wọ́n bá béèrè ayé lọ́wọ́ rẹ̀ kò mọ̀ pé òun wáyé mọ́.
Wọ́n ń pa màálù oríṣiríṣi.
Èbó ti di yẹ̀pẹ̀. Ó ti di yẹ̀pẹ̀, lọ wá ìyá rẹ̀ lọ́nu sàárè kọ́ ọmọ pé kò sí mbẹ̀ mọ́. Wá bàbá rẹ̀ lọ́nu sàárè, kódà bọ́ ọba túbẹ̀ o lè má bá kankan mọ́.
Allah.
ولا تبذر تبذيرا.
Ẹni tó ti kú tó yẹ pé Allahu Akbar. Ẹni tó ti kú tó yẹ kódà kò sọ̀rọ̀ rẹ̀ lẹ́mìí rẹ̀ mọ́.
Rántí.
Toró ti lọ, ó ti lọ ń tiẹ̀ ni.
Náà lọ fèsì tiẹ̀.
Ìwà ẹ̀yìn Ìjẹ̀bú nù wala tubadhir tabzira.
ولا تبذر تبذيرا.
Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ nánà àpà.
إن المبذرين
Ọlọ́run láwọn tí nánà àpà tí máa yẹ́yìn òkú padà.
كانوا إخوان الشياطين.
Ọlọ́run lọ́mọ Yéṣu ni wọ́n o.
وكان الشيطان لربه كفورا.
Àṣetánì gan sì ní ó ti ya pàǹdùkú mọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run náà ni wọ́n sì hàn ọ́ lé mà.
وكان الشيطان لربه كفورا.
Ẹ̀tọ́ tó yẹ kí àwọn aṣáájú wa ó ṣe, ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ó ṣe, má afa Allahu ala rasulihi min alil qura.
Wọ́n ti kọlu
فلله وللرسول
Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ bọ́lọ̀ ń ṣe tó.
ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم.
Masha Allah. Kay la yakuna dulatan.
وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا.
Allah.
واتقوا الله إن الله شديد العقاب.
Yalla ma la yakun.
واتقوا الله إن الله شديد العقاب.
Ọwọ́ àlàyé tí mo fẹ́ ṣe yìí kan mo fẹ́ kẹ́ gbọ́.
الله.
Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
òun náà ṣèjọba rí.
Bẹ́ẹ̀ni.
الله.
Pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì kọ́ lẹ́kọ̀ọ́. Ayé ẹyọ kan tó fi kọ́ lẹ́kọ̀ọ́ náà ni.
Tó fi ṣèjọba.
Tó fi ṣèjọba. Yorùbá lọ́hùn ó tún wá sí.
Àmín. Àmín.
Ẹ̀sàmí ẹ̀ dáadáa. Lọ́hùn ó tún wá sí.
Àmín.
Àmọ́ bẹ̀rù Yorùbá o.
Olúwa o.
Mo bẹ̀rù Yorùbá o. Mítìn tá a bá ṣe lálẹ́ àná kílẹ̀ ó tó mọ́ wọn ti tuntun mìíràn sí.
A sọ̀rọ̀
Yorùbá.
Ojúmọ́ tó mọ́.
Yorùbá tí ó máa ba tiẹ̀ jẹ́
Ẹ̀kọ́.
tí ó sì tún máa yin rẹ̀ pé ọmọ bá ṣe ń tún tiẹ̀ ṣe tó. Àwọn Yorùbá máa pòwe kan, bóyá wọ́n ń pa lọ́nà àbòmí, ẹ jẹ́ ń gbọ́ nílẹ̀ Ìjẹ̀bú ń bí.
Tọ̀.
Yorùbá ní bá ń bá ń jà.
Ẹ parí ẹ.
Ẹ wọ́n ní ẹ parí ẹ̀.
Ká parí ẹ̀kọ́ bá ń bá ń jà.
Bí kákúkọ́.
Mi ò gbọ́.
Àní ìtọ́lẹ̀ kẹsàn.
Bí ká kú kọ́. Ṣé gbogbo Yorùbá ní máa ń rẹ̀?
Wàláì dé Jẹ̀bú.
Pé bá ń bá ń jà sẹ́.
Bí ká kú kọ́.
Tọ́. Bá ń bá ń jà bí kúkọ́.
Àwọn ará ilé.
Ní ẹ ṣe pa ń bàdàn tí ń pa lẹ́kọ̀ọ́ tí ń pa ní Abẹ́òkúta pa ní gbogbo ẹ̀ náà.
Tó fi dé Jẹ̀bú.
Gbogbo ilẹ̀ Yorùbá.
Náà lẹ́yìn náà wí pé gbogbo ilẹ̀ Yorùbá bá ń bá ń jà.
Bí kákúkọ́ o.
Yes.
Yorùbá máa lọ wo ọ̀tá rẹ̀ lọ́sibítù.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọ̀dà bẹ́ẹ̀. Bá ń bá ń jà bí kákúkọ́.
Àmàrà
Kí ló wá mú Yorùbá?
Ará ilé.
Tí Yorùbá tún wá chéyìí ohun. Tí wọ́n wá ń sọ pé aráalé rẹ ò ní fẹ́ kó o kú, wọn ò sì ní fẹ́ kó o dé èèyàn bọ̀rọ̀.
Tọ́.
Allahu Akbar.
Kí ni lẹ́tẹ̀ ẹ̀ pa?
Ọlàbọ̀ má jẹ́ èèyàn bọ̀.
Ẹ pa. Àbí kí láǹfààní rẹ̀ nígbà tẹ́ ẹ̀ bá fi ó jẹ́ èèyàn?
ما أفاء الله على رسوله من أهل القرى فلله.
Ọlọ́run ní wà ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ti dolórí, ó ti dà ṣáájú.
Ojúṣe rẹ.
Gbogbo ntí jẹ́ gbogbo agbègbè rẹ pátá ìwọ ni mo kó lé lọ́wọ́ o. Orílẹ̀-èdè rẹ ìwọ ló ní. Ó wá ní máa fa Allahu wala Rasul.
ما أفاء الله على رسوله من أهل القرى فلله.
Walillah. Ọlọ́ni wà níbi gbogbo tí ń bá ń jẹ́ àǹfààní orílẹ̀-èdè.
Mineral resources.
Gbogbo àwọn minerals resources tówó ti máa jáde.
Náà.
فلله.
Ọlọ́run lémi mo ní, èmi Ọlọ́run ni mo ní.
فلله.
Ọlọ́run lémi, èmi tí mo ṣẹ̀dá ayé, èmi ni mo ní, èmi mo ní góòlù, èmi mo lépo, èmi mo ní fàdákà, èmi mo ní àwọn, èmi mo ní kòkó, èmi ni mo ní àwọn, èmi mo lọ̀pẹ́, èmi gbogbo nǹkan tẹ́ fi sọ̀rọ̀.
Náà.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Kódà àwọn àkógun tẹ́ ẹ kó ńgbà tẹ́ ẹ lóògùn.
فلله.
Èmi Ọlọ́run ni mo ní o.
وللرسول.
Ọlọ́run wà níbi ìwọ náà oní ń bẹ̀.
وللرسول.
Ìwọ ni president. Ìwọ náà mú tiẹ̀.
وللرسول.
Mú tiẹ̀ ìwọ ànábì.
ولذي القربى.
Bá ọ ṣiṣẹ́ mú tiwọn fún wọn.
ولذي القربى.
Fún mínísítà ń tiẹ̀.
ولذي القربى.
Fún sínétọ̀ ń tiẹ̀.
ولذي القربى.
Fún House of Rep ń tiẹ̀.
ولذي القربى.
Chairman àwọn parasitas fún wọn ń tiwọn.
ولذي القربى.
Àwọn tí iṣẹ́ yín jọ papọ̀ tẹ́jọ ṣèlú nìyẹn, ẹ fún wọn.
ولذي القربى.
Ẹ láwọn sínétọ̀ wa ńgbà ó dàsìkò Tinubu wọn lọ complain pé Excellency, gbogbo bí a ṣe ń tírì ti wà tẹ́lẹ̀ ẹ̀kọ́ dáa dáa, ó yẹ kẹ́ ẹ ṣe nǹkan báyìí fún wa, ó yẹ kẹ́ ẹ ṣe nǹkan báyìí fún wa, ó yẹ kẹ́ àyà yìí náà ní Tinubu gbọ́. Ọlọ́run sì ni ó débẹ̀.
Alhamdulillah.
Gbogbo tí aláǹfẹ́ ó kò fún wa. Gbọ́ àwọn kò fún wa, kí ni wọ́n ń ṣe mẹ́? Ẹ̀gbọ́n, òfin wo ni ẹ ṣe tá a rí pé ó yí nǹkan kan padà?
Allah.
Mo fi ó kọ bo ẹnìkan láṣìírí nínú alágbára orílẹ̀-èdè yìí lò náà wà. Ó wà ní ìjọba yìí o.
Lọ́wọ́lọ́wọ́.
Allah.
Ó ní mọ́tò tí wọ́n á gbé wá fún ọ̀rọ̀ alẹ́ àná nìyí o. Pé wọ́n ra mọ́tò fóun. Ó lóun rí pé béèyàn bá gun mọ́tò náà, bóun bá gun mọ́tò náà, Ọlọ́run lè pa òun rẹ́.
Allahu Akbar.
Ẹni kí lòun ń ṣe, iṣẹ́ wo lòun ń ṣe? Tí a fi gbẹ́rù mọ́tò eléyìí wá. Ó ní wàláyé òun ò ní gunú ẹ̀ láéláé. Ó sì gbé bí gáràjì ilé ibi ọ wà, ó bò mọ́lẹ̀. Ìgbàmọ́lá Àbújá ń wọlé.
Ọlọ́run ní gùn.
Ó ní láéláé òun ní wọnú ẹ̀.
Ibi sì ń pa àwọn èèyàn.
Ó ní bẹ́ẹ̀ yẹn bá lọ wọrú inú eléyìí.
Wọ́n sàrọ̀ ìlú gbé.
Ó là lówó nù fámìlì wa, alówó nù fámìlì wa, kò sí fámìlì wa tó lè gbórú eléyìí kí à ń tèmi.
ما أفاء الله على رسوله من أهل القرى.
Ogun táwọn senators wa pátá òní Tinubu fún wọn. Bí a ṣe fún wọn gbogbo ìgbà náà nìyẹn o, Ọlọ́run lẹ́mi mo ní.
فلله. وللرسول.
Ọlọ́run lẹ́mi tí mo wá ní, mo ní wà nábì mú tiẹ̀, gbogbo àwọn tí ó bọ̀ ṣiṣẹ́ yìí náà mú.
ولذي القربى.
Àwọn tó súnmọ́ nìyẹn jọ máa ṣiṣẹ́, àwọn lieutenants tí ó bọ̀ ṣiṣẹ́ nìyẹn, yes.
واليتامى.
Ó ṣẹ̀ṣẹ̀ wá kàwọ́ ọmọ òrukàn.
Allahu Akbar.
Àwa.
Mo lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ wọn, mo ò fún mi, mo fi wọ́n lẹ̀ tó bá dọjọ́ àlùkìyámà, gbogbo sẹ́ẹ̀rì wọn tí yẹn bá ṣe, Ọlọ́run ó kó fún mi.
واليتامى.
Gbogbo ọmọ òrukàn, Ọlọ́run ẹ tọ́jú wọn, wà níbi tọ́jú wọn, ẹ̀tọ́ ìjọba nù. Wọ́n jẹ tèmi mọ́lẹ̀, àní tó bá dọjọ́ àlùkìyámà wọ́n gbà.
Allah.
Wàláyé wọ́n gbà. Ọlọ́run yìí sọ bá àbòsí. Ọlọ́run yìí sọ kèé sì da nǹkan kan pọ̀ bá ó lò sí olórí burúkú àdúrà tí Yorùbá máa ṣe, Ọlọ́run dáṣẹ́ wa pọ̀ mọ́tẹ̀wọ̀n ẹni rẹ̀.
Ah,
Iṣẹ́ rẹ̀ wo, iṣẹ́ rẹ̀ wo ni wọ́n ṣe?
Iṣẹ́ burúkú tí ń bẹ lọ́ọ̀rẹ́ wọn wà á dà pọ̀ mọ́ tẹni rí ẹni rí ó sì gbà.
Pé bàǹkà jẹ́. فلله وللرسول ولذي القربى واليتامى
Àwọn tó bọ́ ọ ṣiṣẹ́ lẹ́yìn ìgbà náà lọ́wọ́ kan àwọn ọmọ òrukàn.
والمساكين.
Àwọn tó lè béèrè pé ẹ dákun tó lọ lọ́wọ́ alájí ẹ ràn mí lọ́wọ́.
والمساكين.
Ẹ dá wọn yẹn náà lóhùn.
وابن السبيل.
Àwọn àgbàlagbà tí a ti fi irun dúdú ṣiṣẹ́ tí ò wá ságbára fún wọn mọ́, àdá wọn fún wàhálà, àdá wọn fébi, àdá wọn fún fìtínà, àdá wọn fún bànújẹ́, ẹ tọ́jú wọn.
Títí funfun.
وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ní ntọ́jú ìsàlàyé fún wa ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní pé kọ́ má jà sí pé ẹ̀yin tẹ́ ẹ wà ń di.
Ìjọba lórí nìkan.
Ẹ̀yin tẹ́ ẹ wà ń di.
Wà á di àgbà.
Ẹ̀yin tẹ́ ẹ wà ń di àgbà nìkan náà lẹ́ẹ̀ máa dá pín.
Ẹjọ́ pín láàrin ara yín.
Èmi Ọlọ́run ti pín kalẹ̀.
كي لا يكون دولة بين الأغنياء منكم.
Owó ń bẹ lórí èdè yìí.
Wàláì.
Wọ́n ń tírèsì owó káàkiri ń jọ òní. Ọmọ kékeré kan fún Àbújá, ó ní ẹ má bí owó kan wà. Wọ́n ní bó ló wà? Ó ní mo mọ bẹ̀. Ó ní ẹ ká lọ. Wọ́n wá mú ẹ débẹ̀. Ó ní tẹ́ ẹ bá lè já àwọn ilẹ̀kùn wọ̀nyí,
Já wọn lẹ́kùn yín.
ẹ rówó.
Ẹrù.
Ẹ má máa dé sí.
Wọ́n wá ọmọdé ni o, ó kàn ní àti à ń kó o síbẹ̀. Wọ́n dẹ̀ lérò pé kò ní nọ́lẹ́jì kó tiẹ̀ lè máa táwọn ń kó síbẹ̀. Wọ́n wá sílẹ̀kùn, gbogbo àwọn tí ẹ sílẹ̀kùn nígbà tí wọ́n fojú kan owó, gbogbo wọn ni ẹ ṣubú lulẹ̀.
Allah.
كي لا يكون دولة بين الأغنياء منكم.
Ẹ dákun torí Ọlọ́run, ṣé kò sówó Nàìjíríà nù? Ẹ lọ́n bá tọ́ lọ́n bá tún Nàìjíríà sí.
Nàìjíríà sí.
Àwa látúnṣe fúnra wa. Ntọ́lọ́ bó ṣe Nàìjíríà ó ti ṣe.
Àmín.
Ó lójú ọmọ rọ̀. Ó ní a máa gbìn sùn kọ́ máa wù. Ó ní a gbìn gbàdógó wù.
Bẹ́ẹ̀ni.
Ẹ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Kẹ́lẹ́kẹ́lẹ́ á tún fẹ́ kó tó sí.
Afẹ́fẹ́ ọ̀fẹ́ jù.
Afẹ́fẹ́ ọ̀fẹ́ jù. Ooru yìí náà bọ́ bá mú náà kò mú jù.
Wàláì.
Òòrùn náà ràn jù.
Ojú ọ̀rọ̀ jù.
Ṣé yìnyín ń sọ̀kalẹ̀ Nàìjíríà?
Òtútù ọ̀pọ̀.
Yìnyín ń sọ̀kalẹ̀ lórílẹ̀‐èdè ibòmí.
Kẹ́yìn náà yẹ kú nà dùwúlẹ́tẹ̀n.
كي لا يكون دولة بين الأغنياء منكم.
Ọlọ́run tó jẹ́ ìsàlàyé rẹ̀ fún wa ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní pé kọ́ má jẹ́ pé ìtẹ́ wà ń di àgbá náà lẹ́ẹ̀ máa dá nǹkan pín. Ọ̀nà tó pín sí ni mo mú ọ.
وما
Wọ́n ní wọ́n fún wa ní palliative.
Palliatives.
Àmàrí kankan bẹ́ẹ̀.
Àrí.
Ndé òní wọ́n tún pín owó fáwọn governors.
Allah.
Gómìnà ti wà ládùúgbò wa ń bẹ̀ wọ́n.
Àdúgbò wa.
Ó ní wọ́n fóònù ní kankan o.
Agorí.
Ó máa yòókù ní ẹ yarí pé èyí ti má sọ sọkúsọ jáde. Wọn ò fún ọ ní ẹbí wọn lọ kọ́kọ́ gbà.
Àbí?
كي لا يكون دولة بين الأغنياء منكم.
Ẹ dákun, ṣé Ọlọ́run náà ni ó wà yí yẹn padà?
Àbí?
Yóò yí padà. Ṣé ẹ̀mí pẹ̀lú eléyìí tọwọ́ wa bá tẹ̀? Tá a bá to ẹgbàá sí i lára. Tí a lọ sílé rẹ̀, tí wọ́n kó ọmọ rẹ̀, tí wọ́n kó ìyàwó ẹ̀, tí wọ́n káwọn ẹbí ẹ̀, bọ́ bá ní ìyàwó ní bàbá, kí wọ́n gbé gbogbo wọn, kí ìyàwó jẹ wọ́n, àwọn tó bá bá tán káwọn náà jẹ́ nù ìyà náà. Ìyàwó ẹlòmíì ò ní dẹ́nu ìyẹn wò mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gba àwọn bàṣọ máa ní náà ní ọ̀nà ìyá ìdílé tì ní pé ó kàn expert.
Immunity ni.
Wàláì.
Ó sharp ni, ó sharp ni, àbá wọn kò lè ló lè rí.
Àbí?
Yorùbá. كي لا يكون دولة
بين الأغنياء منكم.
Ẹ̀sìn ọ̀rọ̀ mi ni pé n tó lè solve problem wa lórílẹ̀‐èdè yìí, òun ni pé ká ní òótọ́. Àlàáfù.
الحق من ربك.
Wọ́n ní wala takunanna minal mumtarin.
ولا تكونن من الممترين.
Òótọ́ ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ ni ẹ máa sọ. La takunanna minal, ẹ má wulẹ̀ máa díríbù, ẹ má máa parọ́, ẹ má máa parọ́.
Ẹ má fẹ̀yìn kọ́ yín.
Ẹ má fẹ́ yín kọ́ yín.
الحق من ربك.
Wala takunanna minal mumtarin.
ولا تكونن من الممترين.
Àlóòótọ́ nọ́mbà wán.
Kò sóòótọ́ o.
Ẹlẹ́ẹ̀kejì.
Kò sí bẹ̀rù Ọlọ́run.
Àní takuwa. Àní bẹ̀rù Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, kò sí àmánà.
Al-amana.
Ìfọkàntánitán ò sí.
Al-adl.
Pé kò ní jàmbá.
Àbọ̀ bá jẹ́ pé ìfọkàntánitán ń bẹ ni àwọn tá a rán lọ Àbújá wọn máa wá jíṣẹ́. Ó ti jẹ́ pé ńgbà wọn bá tún wá pò míì ni wọ́n tó tún rí wọn. Ẹ sì béèrè. Àbí èmi ò sí ní sẹ́kṣọ̀n yẹn ni o.
Bẹ́ẹ̀ni.
Wàláì mi ò sí mbẹ̀ ni.
Olúwa o.
Njọ́ tí mo bá dẹ̀ dìde pé mo fẹ́ béèrè, gbogbo Nàìjíríà ni ọmọ.
Wọ́n sì gbọ́dọ̀ dáhùn.
Ọ̀ràn yẹn ni wọ́n dáhùn. Bí wọ́n bá dáhùn yóò yíwọ́.
Wàhálà ó ṣẹlẹ̀.
Wallahi.
Àwa Yorùbá ní kankan ní ọ̀lẹ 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 lásán nìkan.
Ọ̀lẹ́ olè. Gold digger.
Bí màá bá ró láàrin wa ń bí ní ìsìn, ẹnìkan ò ní dágbére fúnra wọn.
Ah, àbí? Ìgbẹ́rẹ́ àfẹ́wé.
Wàláhì bá gbó bá jù báyìí lọ tí bàbá ró, Haúsá òmìnira.
Wọ́n wò bí ó ti wá ní.
Wọ́n máa fojú wo bó ló ti wá.
Wọ́n wo ló láyà tó yìnbọn.
Ibo ló ti wá?
Wọ́n olóláyà.
Ibo ló ti wá? Kódà kọjá sọ́jà, wọ́n pa pátápátá.
Ó lè pajú mẹ́ta lọ́nà wa.
Ẹnìkan ò sì ní béèrè lọ́wọ́ wọn. Ta ni ó béèrè lọ́wọ́ wọn?
لقد جئناكم بالحق.
Làkàtí náà kún bẹ́ẹ̀ òdodo ọ̀rọ̀ tí mo mú wá fún yín nìyí o, kò sí ní tó ṣe Nàìjíríà o. Nàìjíríà ò ṣàárẹ̀ o.
جئناكم بالحق.
Ọmọ Nàìjíríà ní ṣàárẹ̀ o. Ìjọba tó sì wà ń bẹ̀, ìjọba dáadáa ni. Ẹyọ kan tá a ṣe tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ náà ni. Wàláyé tá a bá ṣe tán ọlọ́jì àtúndé bẹ̀ lókun. Ọlọ́run ló lè jí àtúndé bẹ̀.
لقد جئناكم بالحق.
Èyí tá a sì wà ń bẹ̀ yìí àwa la sì ní a sì ṣe yọrí. Ó kọre láti gbá kú òun bẹ̀.
Àmín.
Amina.
Tinubu ò ní kú, kò ní rùn.
Àmín.
Àmín.
Ọlọ́run ò ní mú àlàáfíà kúrò lára rẹ̀.
Àmín.
Àmín.
Ọgbọ́n tó sì wà lórí ẹ̀ tá a fi yàn Ọlọ́run ní kí ó dàrú.
Àmín.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run á rí ṣe.
Àmín.
Yorùbá ò rí ṣe.
Allah.
Ṣùgbọ́n ẹ jẹ́ á fẹ́ràn ara wa. A fẹ́ràn ara wa o. A sì nígbàgbọ́ nú ara wa.
إن هذه
Gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀, ẹlòmíín bẹ̀rẹ̀ àgbẹ̀ nínú agbo yìí. Ní kí á kàn wọ́n pẹ̀lú gbogbo èlé.
Àmín.
Nígbà ebi bá pa ọ́ ọmọ.
Ah, Olúwa.
Àwọn Yorùbá tí ọ̀làrò jẹlẹ̀, ebi ń pa wá o.
Ó tún wá gbé pósítà dání.
Ebi wọn tó wá gbé kiri lọ́wọ́.
Ah.
Ebi ń pa wá o. Nígbà wo làwùjá gbé kiri wájú tó pé ebi ń pa wọn?
Olúwa.
Wàláyì mo ma àwọn ọ̀pọ̀lọpọ̀ Haúsá tó jẹ́ pé obì bíi mẹ́fà àbí bíi aráàjì Yusufu náà jẹ́rìí obì bíi mẹ́fà ni ó kó dànù tírè báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa fi
Ẹ́ẹ́.
Yóò tẹ aṣọ síbẹ̀, yóò àkóbì mẹ́fà lé, yóò àfomi sí, yóò máa bomi wọn báyìí, yóò
gbàgbóró.
Ó máa tutù.
máa bomi wọn, yóò àgbé lọ́wọ́ gàgóró
Ẹ́ẹ́.
Gbàgbóró.
gàgóró, ó ń kiri obì nù o. Ìyàwó mẹ́rin lónìí o.
Wàláì.
Ìkí rẹ̀ pé
Kódà ilé iṣu wọn a máa kiri ilé iṣu ẹyọ kan tí wọ́n gbé káàkiri.
kí wọ́n gbé káàkiri ọjà. إن هذه تذكرة
Ọ̀nà tá a ní àfihàn alẹ́ tí ni Ọlọ́run jẹ́ agbọ́ra wáyé.
فمن شاء اتخذ إلى ربه.
Ila rabbi sabila.
Níparí, ẹ jẹ́ á fẹ́ràn ara wa.
Ká fẹ́ràn ara wa.
Ẹ jẹ́ á fẹ́ràn ara wa. Ẹ jẹ́ á fẹ́ràn ara wa.
Ká fẹ́ràn ara wa o.
Ẹ jẹ́ ń tiẹ̀, ẹ jẹ́ ń lé kìnní kan sí i.
Tọ́.
Èyí tá a bá rí físíkà, Torí bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ ní fi àǹfùsì kún.
Afala tubsiruna.
Ọ̀nà tẹ́ fi mọ̀ páwọ̀ fẹ́ràn ara wa. A fẹ́ràn ara wa. Ẹ wá wo bí Haúsá ṣe fẹ́ràn ara wọn tó. Ẹ wo bí wọ́n ṣe fẹ́ràn ara wọn tó. Tiwa ò rí bẹ́ẹ̀. Àwọn dírẹ́fà méjì ní Sókótó, wọ́n bára wọn jà. Ọ̀kan Yorùbá, ọ̀kan Haúsá.
Lua.
Wọ́n lura wọn ní gáràjì, ẹ̀jẹ̀ jáde lára wọn. Wọ́n wá kó wọn, wọ́n kó wọn lọ tọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní kóòtù ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ má wulẹ̀ dá wọn dúró, ẹ kó wọn lọ kóòtù. Wọ́n bá kó wọn débẹ̀. Nílẹ̀ ń jà sí oníyàn sọ kínní kan ni. Èkejì náà lọ́sọ̀ọ̀sọ̀kúsọ sóhun ni. Kí ló wá di pé lura yín tẹ́ ẹ fara yín lẹ́wù ìyá tẹ́ ẹ̀jẹ̀ ń jáde lára yín báyìí?
Lórí kíni?
Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé wọn wá, sẹ́lẹ̀rì ń bẹ nú yín. Ẹlẹ́rìí bá ń jáde. Ẹlẹ́rìí ń jáde. Tá a lẹ̀yìn ẹlẹ́rìí tá a lọ dájà lẹ̀? Wọn láwùsá ni. Wọn lọ ló bu Yorùbá pé ilẹ̀ bàbá rẹ̀ ò débí. Tọ́hún sì sọ fún un pé kò sí ààyè tó lè wà Nàìjíríà tílẹ̀ bàbá àwọn òde.
Nàìjíríà náà ni.
Àbí
Ebi bàbá àwọn Nàìjíríà ni, ìyá àwọn Nàìjíríà ni, kò síbi tí bàbá àwọn àti ìyá àwọn ò nílẹ̀ dé. Wọ́n ní tó dìjà nù. Wọ́n wá pa àwọn ẹlẹ́rìí, àwọn tí wọ́n jẹ́rìí lórí Yorùbá, wọ́n jẹ́rìí tiẹ̀.
Wá dọ̀dọ̀ ẹ̀.
Ọ wá kún àtàrí ẹ̀ sáwúsá.
Ẹlẹ́rìí ẹ̀dá.
Ọ wá ní ìná mọ́lá odò.
Wọ́n náà àwọn dùn zónà.
Ẹ bá wọn mọ́lá odò wá.
Ọdún dà.
Mọ́lá odò wọn wá pè. Wọ́n pè láwọ̀kọ́, wọ́n pè lẹ́ẹ̀kejì ní ọba ní à. Ẹ bá ń wo mọ́lá odò ń tàṣẹ.
Ẹ bá fi gírẹ̀ wọ wá.
Adájọ́ ní sẹ́yìn náà ẹlẹ́rìí rẹ̀ ó ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́ wọ́n ń gbà wọ́n lọ mú mọ́lá odò wá. Ó di mìkáhù.
Afọ́jú.
Afọ́jú.
Ọ̀dà fọ́jú.
Tí wọ́n fi tẹ̀tẹ̀ fà bọ̀.
Afọ́jú ní ọ̀jẹ̀ rè.
Wọ́n ń fà á tẹ̀tẹ̀ bọ̀.
Allah.
Físíkà lélẹ́yìí o, kì í ṣe pé ọ̀rọ̀ pé wọ́n ní wọ́n pé o.
Kì í sọ̀rọ̀ nóòwe.
Wọ́n wá bí léèrè pé wá ẹni oníwọ̀n mú ẹ láti ta yìí afọ́jú ni, ó ní bẹ́ẹ̀ ni.
Orí
Bọ́ọ̀ ni ó sì wá jẹ́rìí rẹ̀.
Ọmọ nípa Àjàyí ọlọ́mọ ń pẹ̀.
Allah.
Wọ́n sì béèrè lọ́wọ́ náà ń gbọ́ ìwọ.
Mẹ̀káfù.
Bọ́lá ọdún.
Ṣé ọmọ ń pa Àjàyí?
Lórí tó ṣẹlẹ̀.
Olóò máa ń pẹ́. Ẹ̀ta wá ló rò pọ́ jẹ̀bi. Ta ló rò pọ́ jẹ̀bi? À oní Yorùbá wà yẹn ni.
Lọ́nà wo?
Èèwà ti jẹ́ Yorùbá ló jẹ̀bi.
Wàhálà
Orí ni ó lọ́rọ̀ orí rí kọ́. Ó ní bí n ò rí ebi mọ́ gbọ́.
Nájí.
Ó nígbà tíjà dé tí ń ágíwù. Ó ní tó ń gbọ́ pàà.
Nájí tẹ̀s.
Tó ń gbọ́ ó nájí tẹ̀sí. Wọ́n ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó lọ́wọ́ Yorùbá ní máa ní tí èèyàn bá wà.
Ní máa dún tẹ̀s báyẹn. Mo gbọ́ tẹ̀s.
Yorùbá ló kọ́kọ́ ń yàn lẹ́nu. Mo ló kọ́kọ́ ní Haúsá lẹ́nu.
Afọ́jú jẹ́rìí.
Ọlọ́run kò fi fi ara wa síra wa lẹ́mìí.
Àmín.
Adájọ́ gan rẹ́rìn rẹ́rìn, ó sì rí bọ́ọ̀lẹ̀ lórí àga.
Allah pé àwọn eléyìí nífẹ̀ẹ́ ara wọn.
Ọgbọ́n tẹ̀sí ọwọ́ Yorùbá ní máa dún báyẹn.
Òtí aṣọ. Iná bí tazkiratun.
Ọ̀nà tá a fi lè rán ara wa létí nìyí, Ọlọ́run ní sọdún èyí láti mọ̀ fún wa. Ẹ jẹ́ á lọ bí ọ̀dọ̀ àwọn tí wọ́n ó fún wa lówó.
Olùkà.
Ẹ jẹ́ á lọ ọ̀dọ̀.
Mísánà. Talẹ́ ní àkọ́kọ́ tí ò ní báwájú jẹ́, tí ò ní bọjà jẹ́.